Sallu ala nabiyil karim.
Sallallahu alayhi wa sallam.
Adúpẹ́ f'Olúwa.
Allah.
Àyìn Olúwa.
Allah.
Adúpẹ́ f'Olúwa.
Allah.
Àyìn Olúwa.
Allah.
Ọba tí kò ní bẹ̀rẹ̀, ọba tí kò lópin.
Allah, dúpẹ́ f'Olúwa.
Allah,
Àyìn Olúwa.
Allah,
Adúpẹ́ f'Olúwa.
Allah,
Àyìn Olúwa. Ọba tí kò ní bẹ̀rẹ̀, ọba tí kò lópin.
Adúpẹ́ fún Ọlọ́run.
Alhamdulillah.
A sì yìn Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Àlékún ìkẹ́ Ọlọ́run àti àlékún ìkẹ́ Ọlọ́run kó máa bá Ànábì. Lẹ́yìn Ànábì, gbogbo àwọn àfáà wa, ọlọ́mọṣẹ́ bá ṣe dáadáa fún wọn.
Àmín.
Wala la ilaha illallah.
Àmín.
Àwọn tí wọ́n gbé ètò yìí kalẹ̀, òun náà ni ẹgbẹ́ Àríṣekọ́lá. Ọlọ́run má ṣe wọlá Ànábì, má jẹ́ kẹ́gbẹ́ náà ó dàrú láéláé.
Àmín.
Wala la ilaha illallah.
Àmín.
Wọlá tóbi Ọlọ́run ọba.
Àmín.
Ẹgbẹ́ Àríṣekọ́lá, ẹgbẹ́ Àríṣekọ́lá, a ò ní ṣẹrú ẹgbẹ́ wa o.
A ò ní ṣẹrú ẹgbẹ́ wa.
Yẹ lókè la ó sì máa wà.
Àmín. Lókè la ó sì máa wà.
Ká má ṣe wálẹ̀ láyé.
Àmín. Ká má ṣe wálẹ̀ láyé.
Bàbá wa olóòtú wa àtolùdarí wa, bàbá wa Asheik Alhaji Abdulaziz Àríṣekọ́lá, ọlọ́mọdé ó dàrú fún wọn láéláé.
Àmín.
Àtàwọn àtìyàwó àtàwọn ọmọ, ọlọ́mọṣẹ́ bá wa dúró tì wọ́n.
Àmín.
Àti gbogbo àwa tá ń bẹ nínú ẹgbẹ́ Àríṣekọ́lá, ọlọ́mọdé ó burú fẹ́ ní kọ̀ọ̀kan wa.
Àmín.
Èyí tí a fẹ́ bára wa sọ lẹ́nìí, òun náà ni ṣúrébùl khamuri, ọtí mímu. Ọtí mímu láyé tá a wà lẹ́nìí, ó ti di ń tó kálé kákó. Oníkálukú ti dán ọ̀mùtí, bàbá ti dọlọ́tí, kódà àwọn obìnrin náà máa mutí. Àwọn ọmọ tí wọ́n rán lọ́tí náà, àwọn náà ti ń mutí. Èyí tó wá burú jù, tó ṣe bàyàn ẹ́, tó burú jù, tó ṣe bàyàn nínú jẹ́ jù, òun náà ni pé gbogbo àwọn àfáà, ọ̀pọ̀lọpọ̀, kí n má sọ pé gbogbo, ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà wọ́n ti dọlọ́tí. Bàbá Sheikh Ramadan wọ́n ní àtẹni tí ń tọ́tí o, àtẹni tí ń rọtí.
Tí ń rọtí.
Àtọ́ní fàájì nínú ilé ọtí.
Ọtí.
A ṣebí dọ́gba dọ́gba lẹ̀ ó pín yà jẹ́.
Ṣebí dọ́gba dọ́gba lẹ̀ ó pín yà jẹ́. Àtẹni tí ń tọ́tí o pẹ̀lẹ́ ní tí ń rọtí. Àtẹni tí ń rọtí o pẹ̀lẹ́ ní tí ń mutí.
Kódà
àtọ́ní fàájì nínú ilé ọtí. Ṣebí dọ́gba dọ́gba lẹ̀ ó pín yà jẹ́. Ṣebí dọ́gba dọ́gba lẹ̀ ó pín yà jẹ́.
Ọtí tá à ń sọ yìí, ẹ̀tọ́ ni tẹ́lẹ̀, Ọlọ́run ọba ò kọ́ tẹ́lẹ̀. Ọlọ́run ọba wa bẹ̀rẹ̀ sí ní kọ́ ní pẹ̀lẹ́pẹ̀lẹ́ ló fi sọ fún wa pé.
Inna shurba al-kamri haramun.
Ẹ̀rí ọtí mímu èèwọ̀ ni, a gbọ́dọ̀ mú.
Bidalili minal Qur'ani was sunnati nabawiyya.
Pẹ̀lú ìtọ́ka, a máa tọ́ka fún wa pé tó àléwọ̀ lọtí nínú aya al-Qur'ani àti sunna Ànábì wa Muhammad.
Wa ijma'il umma.
Àti ọ̀rọ̀ àwọn àfa, àpanupọ̀ àwọn àfa, kí ni wọ́n panupọ̀ lé lórí ọtí mímu.
Minal jadidi bidhikri.
Minal jadiri bidhikri, nínú tó tọ́ka sọ nípa ọtí mímu, òun ni pé kí ni.
Inna tahrimal kamri kana bitadaruji li'anna al-araba kanu muli'ina biha.
Ẹ̀rí ọtí, Ọlọ́run ọba ń kọ́ díẹ̀díẹ̀ ni, Ọlọ́run ọba ò kọ́ lẹ́ẹ̀kan náà pé ẹ má mutí. Ọlọ́run ọba ń kọ́ díẹ̀díẹ̀ ni, torí pé àwọn Lárúbáwá láyé ìgbà yẹn wọ́n ti mú rárá sínú ọtí mímu, gbogbo nǹkan bá ń ṣe ọtí ni.
فأول ما نزل.
Àkọ́kọ́ ń tó kọ́kọ́ sọ kalẹ̀ nípa pété
بالنسبة لتحريم الخمر.
Nípa pé ẹ má mutí, àkọ́kọ́ ń tọ́lọ́wọ́n bá kọ́kọ́ sọ nípa rẹ̀ ní kíni? A'udhu billahi minash shaitani rajim.
يسألونك عن الخمر.
Bismillahir rahmanir rahim.
أعوذ بالله من الشيطان الرجيم.
Bismillahir
الرحمن الرحيم.
Ọlọ́ni yasalunaka anil khamri.
يسألونك عن الخمر والميسر.
Wọ́n ń bọ̀ wá béèrè lọ́wọ́ wa nábì tí wọ́n máa béèrè nípa ọtí mímu pé báwo ló ṣe jẹ́ gan-an, báwo kí lọ́lọ́wọ́ bá wí ń pẹ̀ wal maisiri àti tẹ́tẹ́ títa.
قل فيهما إثم كبير.
Ìwà nábì máa wá sọ fún wọn pé tó níbi ọtí mímu àti tẹ́tẹ́ ithimun kabirun. Ẹ̀ṣẹ̀ gbáǹkọ́gbì, ẹ̀ṣẹ̀ tó tóbi ń bẹ níbi méjèèjì yẹn o.
ومنافع للناس.
Àmọ́ àǹfààní wà ń bẹ fáwọn èèyàn, àǹfààní wà ń bẹ fẹ́ni tó jásí pé tó òun pé tó tóun ò bá mutí òun ò ní ríṣẹ́ ṣe, àbí ẹlòmíì tó ti wò ó pé tó òun owó díẹ̀ lòun ní jẹun lọ ta tẹ́tẹ́ ó sì lè jẹ. Àǹfààní wà ń bí méjèèjì bẹ́ẹ̀.
وإثمهما أكبر من نفعهما.
Àmọ́ ìwà ànábì wájú ó máa yé wọn ìpẹ́tọ̀ lóòótọ́ la sọ pé àǹfààní wà ń bẹ, àmọ́ ẹ̀ṣẹ̀ tó wà ń bẹ ó pọ̀ ju àǹfààní tó wà ń bẹ lọ. Àkọ́kọ́ ntọ́lọ́wọ́n bá kọ́kọ́ sọ nípa ọtí nìyẹn.
فأكلها جزء من الناس عن شرب الخمر.
Àwọn apá kan nígbà tí wọ́n gbọ́ bẹ́ẹ̀ làwọn apá kan bá filẹ̀ wọn mú mọ́.
لأن فيها إثما كبيرا.
Torí pé Ọlọ́run bá ti sọ pé tó ẹ̀ṣẹ̀ tó tóbi wà ń bí ọtí mímu, wọ́n wá filẹ̀ wọn mú mọ́.
واستمر جزء آخر في شربها.
Àwọn apá kan nínú àwọn èèyàn ìgbà tọ́lọ́run ọba ò ti kọ́ pé ẹ má mú, Ọlọ́run ò sọ ń bẹ̀ yẹn pé ẹ má mú, àwọn nǹkan tó ń mú lọ.
وقالوا نأخذ منفعتها إثمها.
Àwọn yẹn wá dúró lórí pé tó. Àwọn yẹn dúró lórí pé àǹfààní ibẹ̀ làwọn máa mú, àwọn sì fi ẹ̀ṣẹ̀ bẹ́ẹ̀ lẹ̀.
حتى نزل قوله تعالى.
Ìpele alákọ̀ọ́kọ́ nìyẹn tó fi wá di pé wọ́n wá bẹ́ẹ̀, wọ́n mú bẹ́ẹ̀, wọ́n mú bẹ́ẹ̀, Ọlọ́run ọba ò kọ́ fún wọn títí Ọlọ́run ọba fi wá sọ ayé eléyìí kalẹ̀. Kí ló dé tọ́lọ́run ọba fi sọ ayé eléyìí kalẹ̀? Òun ni pé Abdulrahman bin Auf ó dáná ńjọ́ kan, ó wá pe àwọn sàábí ànábì, àwọn ẹ̀mẹ̀wá rẹ̀ tí wọ́n jẹjọ́ sàábé, ó pè wọ́n jọ ìpètò ẹ wá jẹun lọ́dọ̀ mi.
وصنع طعاما وشرابا.
Ó fún wọn ní nǹkan jíjẹ, ó fún wọn lómi, ó fún wọn lọ́tí.
فدعا نفرا من أصحاب الرسول صلى الله عليه وسلم.
Àti sọ bẹ̀ yẹn.
حين كان الخمر
Mubahatan. Ìgbà tá à ń sọ yìí ọtí ò tí ì dè wọ́n gbà náà o.
فأكلوا.
Wọ́n bá jẹun lọ́dọ̀ Abdulrahman bùnà Auf.
وشربوا.
Wọ́n wá mu ọtí àfa àmupara ní.
فلما ثملوا أي
Sókèrò. Ìgbà tí ó wá di pẹ́tọ̀ wọ́n mu ọtí yọ, wọ́n mú kẹrin.
وجاء وقت الصلاة المغرب.
Àsìkò magribi wa tó lásìkò yẹn.
فقدموه أحدهم ليصلي به.
Liyusalli bihim. Nọ́ba tiẹ̀ nìkan síwájú nù wọn ìpẹ́tọ̀ ọ̀yá ìwọ ṣáájú fún wa kírun magribi fún wa.
وقرأ سورة الكافرون.
Lọ́ba ka Fatiha tán, ìgbà tó wá ka Fatiha tán nínú magribi lọ́ba fi súra lé, lọ́ba ń sọ pé.
وقال يا أيها الكافرون.
Wọ́n ní yá ayọ̀ alikafiruna, kúlí yá ayọ̀ alikafiruna ní ń ká.
أعبد ما تعبدون.
Lọ́ba ní àbúdó má tábùdù náà yín máa sin tẹ́ ń sìn ẹ̀yin kèfèrí ẹ̀rí nǹkan bẹ́ẹ̀ sì ni tó wà ń bẹ̀ ni pé lá àbúdó má tábùdù.
وأنتم عابدون ما أعبد بلالا.
Ẹ ń máa sin tẹ́ ń sìn, ẹ̀yin náà máa sin tẹ́mi náà ń sìn, bẹ́ẹ̀ sì ni pé Ọlọ́run ọba ní ìní sin tẹ́ ń sìn, ẹ̀yin náà sì ní bá mi sin tí mò ń sìn, òun láwà ń bẹ̀, òun ò wá fi láti mọ́ ńgbà tó ti dára.
ونزل هذه الآية.
Ọlọ́run ọba wa sọ ayé eléyìí kalẹ̀ yìí pé.
يا أيها الذين آمنوا.
Mo pé Gbogbo ẹ̀yin onígbàgbọ́ òdodo.
لا تقربوا الصلاة.
Yẹ ẹ má sún márùn bẹ̀lẹ́ pẹ́ kí.
وأنتم سكارى.
Nígbà tẹ́ ẹ bá ti mu ọtí yó tẹ̀ tí yó kẹ́rì, ẹ má sún márùn, ẹ má kírun.
حتى تعلموا
Má taqulu. Títí tẹ́ fi mọ̀ tẹ́ ń sọ, tẹ́ fi mọ̀ tẹ́ ń ṣe. Ẹ̀rí nǹkan báwọn. Àṣetọ́ tí bá ti déra ara tán, ojú ó máa wọ̀ báyìí ní ẹlòmíín bá ya rẹ̀ sùn látara pé ó mọtí, ẹlòmíín bá ọmọ rẹ̀ sùn látara pé ọtí ti dára rẹ̀. Oníranran nǹkan ní máa ń ṣẹlẹ̀ bí ọtí bá ti dí ara. Lórí bẹ́ẹ̀, àfa wa sọ fún wa pé wájú rí lẹ́kọ̀ọ́ múrọ̀tà nǹkan tàfàtà kẹfà yàsí àfijùnú ní mọ́ni àkọlù. Kẹfà yàsí àfijùnú ní mọ́ni àkọlù.
ألا فاهجر الخمرة
إن كنت فتى كيف يسعى في جنون من أقل كيف يسعى في جنون من أقل. Wájú rẹ̀ lẹ́kọ̀ọ́ múrata, ìwọ tó ń gbọ́ mi, jìnnà sọ́tì, ìwọ bàbá, jìnnà sọ́tì.
واهجر الخمرة.
Ìwọ ìyá, ìwọ náà jìnnà sọ́tì, ẹ má ràn ọmọ yín lọ́tí mọ́.
واهجر الخمرة.
Ẹ̀yin àfa tẹ́ ń fọtí lòṣẹ́, ẹ̀já wọ́n bẹ́ẹ̀ yé mutí mọ́.
واهجر الخمرة
Nǹkan tàbá. Ìwọ tó ń gbọ́ mi, jìnnà sí ọtí yẹn, nǹkan tàfàtà, tó bá jẹ́ èèyàn gidi, tó bá yẹ pé èèyàn gidi yẹn, jáwọ́ ń bẹ̀ látọ̀ ní lọ.
كيف يسعى
في جنون من أقل كيف يسعى في جنون من
أقل.
Báwo lẹni tó ní làákàyè ó ṣe máa ṣe bí wèrè? Wèrè gan tó máa gbé pákó sórí gọ́tà yóò kọjá lórí ẹ̀ gidi ni, àmọ́ ọlọ́tí yóò máa wá wo pákó bí ẹni pé tó ẹ ẹ ẹ stẹ́pù ni, yóò bá gbẹ́sẹ̀ sẹ́gbẹ̀ẹ́ pákó ni yóò bá forí la ìgànná. Lórí bẹ́ẹ̀, Ọlọ́run kó gbàdúrà ẹnì kọ̀ọ̀kan wa.
Àmín.
Subhanallah wa bihamdihi subhanallah.